Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ta lọ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ mo fi ẹ́ pé bàbá Muyideen Ajani Bello, àbí bó mo ti fẹ́ pé tí òun dábẹ́ ní pé èèyàn rí wọn fín, Alhaji Sheikh àbí Fadilat Sheikh Almuideen Ajani Bello. Mo rò pé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé yẹn, ẹ rí i pé kèé bí mo wá láti tàwọn tàbùkù wọn.
Ẹ̀rí bìlíìfù tayé jọ́hun tá a níwọ̀n yẹn, kò sọ́nà ń bẹ̀ mọ́, kò sọ́nà. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí, tá a lálẹ́ ilẹ̀ yìí.
Torí ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ rí nìbàdàn bí tí wọ́n fi gbé mi lọ sí àgọ́ ọlọ́pàá, tí wọ́n pè mí lẹ́jọ́ sí àgọ́ ọlọ́pàá, pé ẹ pé ẹjọ́ náà apá àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè, Ọlọ́run bá wa yanjú ẹ̀. Ìdí nìyí tí mo bá fẹ́ fi ṣe fídíò yìí láti pé Fadilaki Sheikh Alhaji Muyideen Ajani Bello sí àkíyèsí, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ tí wọ́n bá tún wá sọ̀rọ̀ ní ìsìnkú ní à ọmọ ń ṣẹ̀ṣẹ̀ wọn, àwọn kan lọ́sì bá bẹ̀bẹ̀ o, ló bá ṣe kékeré kan o, ó sì bẹ̀bẹ̀ ni o, wọ́n tún ti dé o. Ṣé pé kìí ṣe àwa la tún dé báyìí, kìí ṣe àwa la tún bẹ̀rẹ̀ báyìí. Tí n bá ti sọ̀rọ̀ àwọn mùsùlùmí, àwọn ẹlòmíì, ìkan náà tiẹ̀ jáde ńgbà náà, wọ́n wà ní Germany, bàbá wa wọ́n ti ó nàjú gbọ̀mọ̀ báyìí, wà ní Germany, ó ní bàbá wa wọ́n ti ṣìwáṣí láti 80 years, 50 years ló ń ti mọ̀ mọ́. Kò kí ń ṣe bẹ́ẹ̀. Ṣé pé táìpé òtọ́ wọn ti ṣìwáṣí láti 80 years, 50 years, 70 years, ṣé pé irú tí wọ́n ń sọ ní láti máa ba àwọn òòṣà wa lórúkọ jẹ́, láti máa bú àwọn tá a gbàgbọ́ nú ẹ̀, táìpé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe, ṣé pé ihun tí wọ́n á ṣe táyé fi mọ̀ wọ́n nìyẹn láti máa bú àwọn òòṣà wa? Kìí ṣe wípé ẹ a kàn wá láti wá máa bú àgbàlagbà láì máa sọ̀rọ̀ sí bẹ́ẹ̀, pé a kàn fẹ́ káwọn olóhùn adjust ni pé ẹ lè ṣe wáàsí ànábì níwà tó wù tó pọ̀ tó jẹ́ dáadáa tẹ́ ẹ lè ròyìn láì tiẹ̀ tẹnubá lálẹ́ àbí láì tẹnubá lóòṣà, láì pé àbí ó sáwà ń bẹ̀ gbogbo ìnáyẹ sáwà dìtì ẹ̀yin mùsùlùmí. Ibi tí Alhaji Muyideen bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n lọ sí wáàsí nínú àwẹ̀ yìí, wọ́n lọ sí Pòkíà náà sí wáàsí. Wọ́n á sọ̀rọ̀, ẹnu tún gbé wọn, ó tún gbé wọn kọlù wá. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wàá bú wọn, mo wá pè wọ́n ṣàkíyèsí ni, torí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Torí àwọn tó ń sọ̀rọ̀ pé ẹ tí ọmọ náà wọ́n ti ní ẹ kó mọ̀ bú wọn mọ́, wọn ò ní kémi mọ́ sọ̀rọ̀ mọ́ mídíà o. Kò sí bàbá ńlẹ̀ tán bí bàbá àyà rẹ̀ tó lè sọ pé kí n mọ́ sọ̀rọ̀ mọ́ mídíà, torí mo yẹ pò ń bá ogun lẹ́nu ìwòdà wọn ní ó ní tí wọ́n ti di kí n mọ́ sọ. Wọn ò lè pò wọ́n lẹ́gbẹ̀ẹ́ láéláé. Ṣùgbọ́n wọ́n á fẹ́ pọ̀ sákèésí nígbà tí wọ́n lọ síwájú àwọn lọ́balọ́ba.
Ń ra yín lọ́wọ́. Ramadan lecture là ń ṣe yìí. Ah, ṣé ẹ̀yin wá mọ̀ pé kábíyèsí yìí, ẹ mọ̀ pọ́ lẹ́sẹ̀ tó báyìí tó fi rán lọ́balọ́ba kó jọ báyìí?
Allah.
Àwọn lọ́balọ́ba ni ẹ mọ̀ tó léra wọn yìí.
Bẹ́ẹ̀ni.
Àbí ìwọ tó sì ń lérí pé inú rẹ̀ ò dùn sí kábíyèsí, tá a lọ́mọ̀ àti pé tá a lọ́mọ̀ ọ́.
Dámọ̀.
Ní àwọn lọ́balọ́ba làwọn kan wá sọ̀rọ̀ yín dáadáa ní wọ́n sọ pé nígbà kan náà wà nínú bí wọn. Yes, ìyẹn wà òkè. Wọ́n wá sọ wípé ẹ tí wọ́n bá lè wá máa sọ àwọn tí wọ́n máa sọ Kùránì kalẹ̀ ní jímọ̀jímọ̀ láàfin ọba.
Mo sọ ní èyí tí mo wá lọ́dún tó kọjá, mo ní kábíyèsí, gbogbo ọjọ́ Jímọ̀ ìbáàsì jọjọ́ àlàmísì ni ẹ sọ fún bàbá ìmáàmù pé wọ́n gbọ́dọ̀ máa wá sọ Kùránì kalẹ̀ láàfin yín, ó ṣe pàtàkì.
Ààfin ọba ẹ̀ ṣe lé Kùránì, ilé òòṣà ni o, ilẹ̀ òòṣà ni o, ààfin òòṣà ni o, kì í sáàfin Kùránì. Kò sí dandan ni kí mùsùlùmí rò pé àwọn fẹ́ gba gbogbo àwọn gba ọ̀dọ́ ń ṣẹ̀ṣe. Làkúndìlùkún ni wọ́n pè é, ṣe tí káwọn náà ṣe tiwa, pé ká máa kó gbogbo ẹ̀ mọ́ra wọn, à nídìí ẹ̀ mọ́. Ọlọ́run ti sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin ti pé plan pẹ́ fẹ́ padà dẹ́bọ rẹ, àwọn ọmọ adẹ́bọ̀lá yìí ti dìde yìí, àárín yín lẹ́lẹ́bọ ti dìde. Ẹ̀yin ti plan pé ẹlẹ́bọ ẹ̀ parí, ẹ wá ní pàwọn ẹlẹ́bọ náà ti dìde, ẹ̀yin kálukú tó sọ́tọ̀ ààyè ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lọ́ mọ̀ sọ Kùránì ilẹ̀, bẹ́ẹ̀ bá dé Central Mosque ọjà bá ẹ sọ Kùránì ilẹ̀, bẹ́ẹ̀ dé Central Mosque Lábìrán, kò síbi tẹ́, kò sí mosque tẹ́ lè sọ Kùránì ilẹ̀, kò síbi tẹ́ lè sọ Kùránì ilẹ̀. Bọ̀ká pé ẹ fẹ́ lọ sọ Kùránì ilẹ̀ láàfin, ìkọjá ààyè ni.
Ẹ tiẹ̀ tí wàá kọjá yìí bẹ́ẹ̀ gan. Bàbá wa Muyideen mi ń bú yín o, kì í sọ̀rọ̀ láti bú yín o. Èmi ń sọ láti yànnà náà fáwọn èèyàn kún rí pé ẹ tún ti fẹ́ sọ̀rọ̀ mẹ́nu bá wa tó sì ń dùn èmi táyé pé àwa ọmọ ẹlẹ́bọ, àwa ẹlẹ́bọ, ẹlẹ́mí ẹlẹ́bọ, àwa ò ní gbà. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀ débẹ̀ pé àwọn ọmọ sọ Kùránì wà láàfin, àwọn náà sọ pé inú wọn dùn, inú wọn dùn, inú wọn dùn. Wọ́n yẹ pé wọ́n tún wá padà sọ ìmíì. Ẹ wá gbé nǹkan padà sọ.
Ẹ̀rí bìlíìfù tayé jọ́hun tá a níwọ̀n yẹn kò sọ́nà ń bẹ̀ mọ́.
Bàbá wa Alhaji Fadilatu Sheikh Muyideen Bello, kọ́ lọ sí dára fún wọn. Wọ́n tún wá sọ̀rọ̀ síwájú, wọ́n á sọ wípé tẹ́rí bìlífù táyé ìjọ òun kò sọ́nà ń bẹ̀ mọ́, ẹ mọ́ tán wà mọ́ láàrin gbogbo ẹ̀yin. Ẹ lọ sí kò sílùú ọ̀hún táwọn àfọ ò ti jáwé, tí wọn ò ti gúnṣẹ́, tí wọn ò ti wágbò. Kò sílùú ọ̀hún táwọn àfọ ò ti jáwé, tí wọn ò ti gúnṣẹ́, tí wọn ò ti wágbò. Ṣé ewé ọṣẹ agbohun bìlífù, ṣé bìlífù ayé ìsìn ni àbí táyé ìjọ òun? Torí ẹ̀yin sọ pé bìlífù, àwọn bìlífù ayé àtijọ́ òun kò sọ́nà ń bẹ̀ mọ́. Ìgbàgbọ́ sí ìgbàgbọ́ kan wà àtúnjọ tuntun ni ìgbàgbọ́ alukuran àti ètí Muhammed wa náà tẹ́ ń ká náà tí bá yé ìjọ náà ni sáyè sí ni wọ́n mú Kùránì wa ni. Ó yẹ káà náà tún Kùránì, ó yẹ kí ẹgbẹ̀rún mùsùlùmí náà tún Kùránì nìkan nísìn kẹ́kẹ́ Kùránì yìí ayé ìjọ ni. Tí alukuran yìí ò bá tí alukuran tí yín tí ò bá tilẹ̀ out of date kó jáyé ìjọ, gbogbo ìṣẹ̀ṣe tiwa náà, bá a ṣe ń rúbọ, bá a ṣe ń gúnṣẹ́, bá a ṣe ń jáwé, kò lè wà out of date. Pé ìgbàgbé ìjọhún, kí ni jẹ́ jọ̀hún? Wọ́n Yorùbá bọ̀, wọ́n pè wọ́n ní ẹ ń bá láwọn bàbá jọ̀hún ò gbọ́n, wọ́n ló ti bú bàbá rẹ̀ mọ́. Yorùbá ló sọ òwe ni, ẹ ń bá láwọn bàbá wa jọ̀hún ò gbọ́n, bàbá rẹ̀ ti wà láwọn tó bú mọ́. Òwe mọ́ pa àwọn ìbú yẹn o, ẹ bá sì mọ bú yẹn, gbogbo etí òfò tí wọ́n fi gbọ́ nìyẹn. Wọ́n tó bá láwọn bàbá jọ̀hún ò gbọ́, kó wọn ò gbọ́n, ó ti bú bàbá rẹ̀ mọ́. Gbogbo gbàgbọ́ jọ̀hún tí pàwọn bàbá jọ̀hún tó máa ń bọgi, tí wọ́n ń rúbọ, tí wọ́n torí bọgi bọ̀pẹ̀lẹ́ mọ́ pé wá, tí wọ́n ń rúbọ, tí wọ́n ń ṣètùtù, tí wọ́n ń bọfá, tí wọ́n ń bògùn, tí wọ́n ń bọ Ṣàngó, tí wọ́n ń jáwé, tí wọ́n ń wagbò, tí pé wọn wà pénu. Ní ká kúrò níbi ìgbàgbọ́ ọjọ́ òun. So ìgbàgbọ́ Àlùkùránì tá a gbàgbọ́ sí èsì ìgbàgbọ́ ọjọ́ òun. Ẹ mọ iye ẹ̀sẹ̀ ní Rọ̀ṣúláì tiwa, bí wọ́n á kọ kíní yẹn sára agi lọ, wọ́n kọ sára àpáta lọ, tí kò sì jẹ́ kí ìgbàgbọ́ ọjọ́ òun. Ẹ mọ̀ pé tẹ́ bá ti fẹ́ máa fẹnu tàbùkù tiwa, ẹ̀fọ́ náà láǹfààní àti mo fẹnu tàbùkù tiyín náà ni. Àǹfààní àti fi jẹ́ kí àwọn ọmọ fẹnu tàbùkù tiyín ni pé kẹ́yọ́ mọ̀ fẹnu tàbùkù tiwa. Nígbà tẹ́ wá sọ̀rọ̀ yẹn lọ wájú.
Kò sọ́nà àwọn alálẹ̀ ilẹ̀ yìí, tá alálẹ̀ ilẹ̀ yìí, àwọn tẹ́ ìpè lálálẹ̀ ilẹ̀ yìí àwọn dà.
Wọ́n ní wà bí.
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí nù.
Wọ́n láwọn ní.
Ẹ̀yin lẹ́ni ilẹ̀ yìí.
Àbí.
Tó ọlọ́mọdé ẹgbẹ́lẹ̀ yìí lọ o.
Àmín.
Tí ẹ gbọ́ bí tí bàbá wa tó ti sọ̀rọ̀, tó ti tasáwò ṣẹ̀ṣẹ̀ torí ìṣèlérí iṣẹ́ wọ́n mọ̀ pa tó rọmọ yín ta, wọ́n láwọn alálẹ̀ ilẹ̀ yìí. Ta lálálẹ̀ ilẹ̀ yìí? Àwọn alálẹ̀ ilẹ̀, ta ni alálẹ̀ ilẹ̀ yìí? Ikọ̀ alálẹ̀ ilẹ̀ yìí dà, wọ́n ti gbélé yìí lọ o. Àì bàbá wa, ẹ dákun, ẹ kẹ́ ìwé sínú ẹni kẹ́ àwọn abáwọn alálẹ̀, àwọn alálẹ̀ wọ́n sì wà bí tàtijọ́, wọ́n sì jọ wá lójú. Ẹ lè sí wáàsí láì kọnu sálálẹ̀ àwọn alálẹ̀ ilẹ̀ yìí, alálẹ̀ ilẹ̀ tó alálẹ̀ wọn, àwọn tá a mọ̀ pé alálẹ̀ ilẹ̀ bá ṣe dájúdájú ẹ ti ń bú àwa wípé rọ́bìṣì là ń ṣe. Ìwà fún yín lápẹẹrẹ tó jọrú ẹ̀. Kí mùsùlùmí kan wà ní ìsìn báyìí, wọ́n á dákọ̀ ànábì kó ní ànábì wa Muhammad, kó wá ní sallallahu alaihi wasallam, kí ni àlọ́ kéya sallallahu alaihi wasallam wèrè wèrè lè dákọ̀ Muhammad tó ti kú dànù, Muhammad wo tó jẹ poison ₦2, poison tẹ̀ fún Muhammad kò kágolo mílìkì tó fi pàdánù ẹ tí ẹ tó ti wá kúndùn rẹ̀ sí sallallahu alaihi wasallam fún bó o ní òsì lára mùsùlùmí akàfọ́ bí òsì ní sára mùsùlùmí tó kọ́ ẹ láwọn alálẹ̀ wọlé wọ́n ti kú dànù, àwọn alálẹ̀ tó ti lọ. Ànábì Muhammad ẹ̀ ń sẹ sálà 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 kó porúkọ ẹ̀, mùsùlùmí lè lárí mọ́jú tó kọ́ sálà sálà fún Muhammad. Tí Muhammad ò ti kú, tí wọ́n sì wà láyé mọ́? Ìgbàgbọ́ tẹ́ nínú Rasulullah tá bá fi dákọ̀ tẹ́ fi mọ́ pé sálà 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 sálà, ìgbàgbọ́ làwọn náà nínú àwọn alálẹ̀ tẹ́ pé àṣì láfi ní pé wọ́n sì wà, ìgbàgbọ́ gbogbo wa ń lò. Ìgbàgbọ́ tẹ́yìn nìyẹn tẹ́ pé ànábì Muhammad tẹ́ni sálà sálà, ìgbàgbọ́ yẹn làwọn náà nínú àwọn alálẹ̀ A fi gbà pé wọ́n sì wà, pé wọ́n sì ń tẹ̀lé wa, wọ́n sì ń gbọ́ tiwa. Kì í ṣẹ̀bi yín o, tó wá dàbí ebú tó yẹ sáwọn wèrè tán kóra wọn jọ táyé pé bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, inú tiwọn náà dùn, wọ́n ń fẹ́ yín àtàwọn tó pè yín, tó pè yín ẹ pé àwọn ọmọ àlè pọ̀ nínú àwọn tá a fi ń jọba náà. Ẹ́ ké tí ẹ pọ̀ ọmọ àlè wà nínú àwọn tá a fi ń jọba, wọ́n mọ̀ bú alálẹ̀ lójú ọba, inú yóò sì mọ̀ dùn. Ibi àbọ̀dé báwa Yorùbá dénú ìjẹ́ lè bú kó mọ bú bàbá, kó mọ bú bàbá èèyàn lójú èèyàn, káyọ̀ kó tó pé àbá ti kú, kí ni wọ́n á máa dùn pé yẹs máa bú lọ. Kò sí nǹkan kan tó jẹ́ nǹkan àtijọ́, kò sí nǹkan kan tó jẹ́ nǹkan àsìn. Ìgbàgbọ́ tí ó bú wá ní ìgbàgbọ́ àtijọ́ ni. Wọ́n yẹ pé gbogbo ọ̀rọ̀ tí ó ṣe kíní kan ní òkú, ọ̀rọ̀ tí Kùránì kan ní ò ní kú láíláí. Táìpọ̀ nù Kùránì kan ní ò ní kú láíláí. Bọ́ọ̀rọ̀ nù Kùránì ṣe bí ó ṣe kú láíláí tẹ̀yìn kan. Bẹ́ẹ̀ náà ni èṣù táà náà ń bọ kò kú láíláí, àwa náà ń bọ́ dọ̀la. Ifá tá à ń bọ kò kú láíláí, à ń bọ́ dọ̀la. Ògún tá à ń bọ kò kú láíláí, à ń bọ́ dọ̀la. Àwọn alálẹ̀ wa wọn ò kú láíláí, à ń bọ wọn dọ̀la. Bẹ́ẹ̀ ṣe nígbàgbọ́ pé wọ́n wà yẹn làwọn náà nígbàgbọ́. Ẹ wá má fi gbàgbọ́ ti yín tẹnu bá ti wa káwọn kọ́ mọ́ ni pé ẹ tàbá ti wá àbá ti wá sọ̀rọ̀, ẹ wá mọ́ ní bí ẹni pàpà àfàgbàlagbà lè sí ṣe kálágbàlagbà ó ta sẹ́lẹ̀ bọ̀. Torí mo fẹ́ káwọn mùsùlùmí tán ní understand torí tiwọn náà pé tí èsì àwọn kan táyé pé wọ́n kàn wáyé bí ẹranko ogi òun làkàyàn kan wọ́n yẹ kí ọmọ tún dé, kí ọmọ tún dé. Ṣé mo ṣe ẹ̀bùn ni mo bú bàbá ń sìn ní àbí yẹn kan, ṣùgbọ́n mo ń pọ̀ sákèsí pé kíní yìí ó ń dùn àwa. Ẹ̀yin ò lè, ẹ̀yin lè mọ́ sàkèsí pé ó ń dùn wá, ó lè jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin lè mọ́ sàkèsí pé ó ń dùn wá. Mo kéré láti mọ fún adúrú bàbá yìí lésì. Tí n bá wá sọ̀rọ̀ ó kẹ́ wọ́rú àwọn ọmọ tó jẹ́ bí àwọn bàbá yìí, wọ́n mọ̀ pé ẹni yìí ó ń bí bàbá àwọn fín. Ṣùgbọ́n ó yẹ káwọn ọmọ abẹ́ tó bá súnmọ́ káwọn náà pé bàbá sàkíyèsí pé bàbá tó ìjọ́rọ̀ àwọn ẹlẹ́bọ yìí, ẹ má sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀, fi wọ́n lẹ̀, ẹ jí wọn ṣẹbọ wọn kú, tọ́lá àwọn ṣẹbọ kú ni. Kí ẹ sọ pé bàbá ẹ jẹ́ káwọn ẹ fà wọn ẹlẹ́bọ lẹ̀ kó mọ ṣẹbọ wọn kú jàre. Ọ̀run ló kú mẹ́rin tí ó là, ọ̀run gbogbo òkú ti mọ̀. Apẹ́tì ẹni òun mọ̀ lọ́run, apẹ́tì mi ni àá mọ̀ lọ́run. Ọlọ́run tí ó sì wá ṣe dáa láyé ìjọ tí wọ́n ti ń pariwo kápára Adébọ̀rẹ́, iná Adébọ̀ ò parẹ́, iná Adébọ̀ ló tún gbòòrò sí yìí. Kí aláwọ̀ mẹ́nu bẹ́ẹ̀ sí ara wa fún. Respect is reciprocal. Tẹ́yìn bá ti respect ẹ̀sìn ẹnìkan, kó mọ̀ kó wọ́n respect ẹ̀sìn tiẹ̀ náà. Bó tó ayé tani bẹ́ẹ̀ ẹ̀sìn ẹnìkan, ó tani bẹ́ẹ̀ ẹ̀sìn tiẹ̀ náà. Tó nípa ìdí èyí, bàbá wa Muyideen Ajani Bello, ẹ̀mí yóò gùn o, ẹ pẹ́ fáwọn ọmọ yín o, ẹ ní kúbà yìí o. Ẹ jọ̀ọ́ tí a fẹ́ ṣe wá sí, ẹ máa dá ọ̀dọ̀ àwọn ẹlẹ́bọ, àwọn alálẹ̀ Ògún, Ṣàngó, ẹ jọ̀ọ́ ẹ máa dá wọn sí. Àwọn lọ́balọ́ba tàbí àwọn lọ́balọ́ba, ẹ máa jọ̀ọ́ ẹ dá wa sí. Ẹ kàn fà wá àtàwọn lọ́balọ́ba, ẹ fà wá, ẹ fi wálẹ̀. Torí wọn ò lè fẹ́ sọ̀rọ̀ ní mọ́ṣáláṣí àbí nǹkan kan kẹ́ á pa àwọn oníṣẹ̀ṣe sí, àbí á pa àwọn babaláwo pé kó wọ́n á sọ̀rọ̀ ńbẹ̀. Wọn ò lè pín ìtajà kó kẹlẹ̀ mọ́mú. Tó táwọn bá ti wá sọ̀rọ̀ ìṣẹ̀ṣe àbí nǹkan kan, ẹ̀yin àáfàá yìí náà dà sí i. Àbúrò lọ́balọ́ba ẹ̀ ń kéré tí wọn ò jọba bì kan kò ká anybody. Bàbá wa, ẹ̀mí yóò gùn o, ẹ̀mí yóò gùn o, ẹ̀mí yóò gùn fáwọn ọmọ yín o, ẹ̀ ní ẹnìkan jukú o. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu bàbá wa o, wa aleykum salam.